Wa yaqinun yahmilu. Yaqinun. Kò sí bí ẹ ṣe wá lè sin lọ́n tó, bó ṣe lè súnmọ́ lọ́n tó, àwọn àgbà kọ́ọ̀dé tọ́lọ́run fìtínà ẹ̀. Ọlọ́run sọ fún Musa, wa fatannaka futuna. Á dá wàhálà bò ẹ́. Oríṣiríṣi kọ́lọ̀. Wa jaa fi sahih qala alayhi salatu wassalam, man yuridillahu bihi khayran yusib minhu. Man yurid fi sahih, man yuridillahu bihi khayran yusib minhu. Tọ́lọ́run bá fẹ́ràn yàn, yusib minhu. Yóò dé àdánwò sí. Ọlọ́run dàwó náà ni. Mọ̀rọ̀pá mẹ́rin yẹn náà. Hasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Àà, ta ló rò pé wọ́n sọ pé èmi náà ti nígbàgbọ́, kò ní sí fìtínà kankan rárá wọn? Wa laqad fatanna alladhina min qablihim. Àwọn tó wá sáájú àfìtínà wọn. Wala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Òní minal mu'minina rijalun sadaqu ma ahadullah. Níjọ́ táwọn sọ pé mo nígbàgbọ́, ó clear. Wa minhum man qada nahbahu wa minhum man yantadhir wa ma baddalu tabdila. Gbogbo ọjọ́ tí wàhálà ń dé, yaqinun yahmilu. A ó mọ̀ pé Ibn Taymiyyah rahimahullah, ó ní téèyàn bá fẹ́ rí sùúrù ṣe, èèyàn máa ń mọ téèyàn ó gbà bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ò bá mọ tí ó gbà lẹ́yìn sùúrù, sùúrù ò ní rọrùn. Mo fẹ́ fún yín ní kinní kan pé AlhamduliLlahi rabbil alamin. Ẹni tí fìtínà bá kàn, Ọlọ́run mọ̀ mọ́ ọ̀kà anábì dúró ni o. Anábì ò lè jọ wá láíláí. Á látàáyé wọ́n ti fàlìjẹ́ náà hàn, fìtínà wọn ló wà kàn náà tó ní wọ́n ti fàlìjẹ́ náà hàn látàáyé. Nazartu ila aljanna. So kò sí fìtínà mọ́ tí ò ní máa rántí, ó ti rí aljanna, ó ti rí sallallahu alaihi wa alihi wasallam fi sahih. Débi kó ní òun fẹ́ já èso bẹ̀ gan fún wa. Tó ń bá já ní la akaltumuha ma baqiyati dunya. Àbá máa fúnra wa jẹ ní. Bàbá lọ ájì wọ́n ti bá wa gélẹ̀. Ẹ̀yàn lálàájì ẹ̀yìn ẹ̀gbà. Àwọn awàlìjẹ́nà látàyé lọ, Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀. Àdánwò káwọn kan dáhùn sí ń kọ́ ní sádánwò mọ́. Yaqinun, kò sí onímọ̀ láyé, kò sí ẹni tó ń fẹ́ sin lọ́wọ́ ọba láyé tí bẹ lọ́wọ́ fún yaqin. Yaqin. Imam Ahmad ibn Hanbal sọ pé wala shay, kò sí kankan mọ́. Ba'da al-yaqin ni ó tó dàbí al-afiyatu fi ddin. Ba'da al-yaqin. Wọn náà kọ́ yọ yaqin sọ́tọ̀, yaqin àmọ̀dájú. Lọ́ni wọ́n fún yà ní ọ. Èyàn kàn wá ṣọ́ lórí orí tí ó gbà lórí nǹkan náà ni yóò sì mọ́ smile. Èmi ò gbà ládàá gbogbo tó ń sì dọ́dọ̀. Sórí ládàá yẹn, ládàá bẹ̀yẹn gangan nínú àmì. Ó ní ìjẹ́ yóò kábàámọ̀ bí yẹn bá ṣorí fẹ́ tí ò mọ̀. Lẹ́wù ìkíláàsì ni ìjẹ́ yóò kábàámọ̀. Bẹ́ẹ̀ ni ìjọ tí wọ́n gbà fún gan, tí wọ́n fi mọ́ gan, ìjọ náà ní tí wọ́n pé Ọlọ́run ṣeun, tí wá pé báyìí. Torí ń súnmọ́ bọ̀ lọ́dọ̀ tí ẹ. Yaqinan yahmilu, torí ẹnìkan kò ní mọ́ sílọ́n kó mọ́ níjọ́ àdánwò. Yaqinan yahmilu.